Ojú episode 7 rèé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa láyé re, etí yín ò ní di, ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́. Ẹ̀jẹ̀ àtúkà ńlẹ̀. Lẹ́yìn oṣù kan tí ìyá Ojú, àbúrò bàbá Ojú, Dr. Ayọ̀bámi àti Dr. Kòfowórọlá ti ń ṣáájú lọ́tún lórí ọ̀rọ̀ Ojú, wọ́n gbéra ní ọ̀sán ọjọ́ Monday kan láti mú lọ sí ilé ìwé tí Dr. Kòfowórọlá sọ fún ọ̀rẹ́ rẹ̀ Dr. Ayọ̀bámi kó bá òun mójútó. Nígbà tí wọ́n dé ilé ìwé náà, ẹni tí wọ́n bá ti ń ṣe ẹni tí wọ́n ń gba àwọn ọmọ wọlé kí wọ́n káàbọ̀. Dr. Ayọ̀bámi júwe ara rẹ̀ fún wọn. Wọ́n ní kí wọ́n jókòó. Ó júwe ìyá Ojú àti àbúrò bàbá rẹ̀ nítorí ohun tí yẹ kí wọ́n ṣe tí wọ́n bá kọ́kọ́ dé ilé ẹ̀kọ́ yìí rèé. Ṣe bí Dr. Ayọ̀bámi ní àwọn ọmọ rẹ̀ ní ilé ìwé tí à ń sọ yìí. Lẹ́yìn tí wọ́n ṣe eléyìí tán, ó sọ fún wọn wípé wọ́n fẹ́ kí ọmọ yìí bẹ̀rẹ̀ láti ìwé kìíní, basic one. Eléyìí jẹ́ ìyàlẹ́nu fún arábìnrin tí wọ́n bá. Ó wojú ọmọ náà, ó ní, "Báwo ni?" Ojú dáhùn, ó ní, "Dáadáa ni." Ó ní, "Ọmọ ọdún mélòó ni ẹ́?" Ọmọ náà rẹ́rìn músẹ́, kò fèsì. Eléyìí jẹ́ ìyàlẹ́nu fún arábìnrin yìí. Ó kọjú sí dókítà, ó ní, "Dókítà, ẹ má bínú, ṣé ọmọ yìí ò gbọ́ nǹkan tí mo sọ ni?" Dókítà ní ó gbọ́ ohun tẹ́ sọ, ṣùgbọ́n ó ní àwọn ìtọ́jú kan tá à ń ṣe fún lọ́wọ́ nípa àwọn ìpèníjà kan tó ní pẹ̀lú ọpọlọ rẹ̀. Ó jẹ́ ọmọ kan tó mọ̀wé tó sì gbọ́ ṣáṣá síwájú àsìkò yìí, ṣùgbọ́n ohun tó ń ṣe yìí máa lọ lágbára Ọlọ́run. Ìdí rèé tá a fẹ́ fi sí kíláàsì àwọn ọmọ kéékèèké, eléyìí á jẹ́ kó ríra rẹ̀ tún mú. Arábìnrin náà ní, "Ẹ dẹ̀ lérò wípé tó bá wà nínú kíláàsì àwọn ọmọ kéékèèké, kò ní jẹ́ kó tó máa ṣe bí ọmọdé?" Dókítà ní, "Èyí má ṣèyọnu, lára ohun tí yóò fi tara rẹ̀ jí náà ni, ẹ ṣáà má ṣèyọnu." Báyìí ni wọ́n ṣe ṣe gbogbo ohun tí yẹ kí wọ́n ṣe. Gbogbo wọn bọwọ́ lù ní kọ̀ọ̀kan. Owó tí Dr. Kòfowórọlá fi sí àkáǹtì Dr. Ayọ̀bámi, wọ́n san àwọn owó náà níbi tó yẹ kí wọ́n ti san. Nígbà tó di aago 3:30 ọjọ́ tí à ń sọ yìí, àwọn ohun tí yẹ kí wọ́n ṣe nílé ìwé yìí, wọn ò tí ì rí parí. Báyìí ni wọ́n ṣe lọ. Nígbà tó di ọjọ́ kejì, Dr. Ayọ̀bámi sọ fún wọn wípé wọ́n ní láti lọ. Ó fi owó mọ́tò ránṣẹ́ sí wọn. Wọ́n pe tẹ́gísì tó gbé wọn lọ. Lẹ́yìn tí wọ́n débẹ̀, wọ́n tẹ̀síwájú níbi tí wọ́n pàdé ní àná, ibi tí wọ́n ti ń ṣe àwọn kinní yìí lọ láàárín kan. Ìyá Ojú ṣàkíyèsí bí Ojú ṣe ń wo arábìnrin sẹ́kítírì tí ń mú wọn lọ síbi tí wọ́n ń lọ. Òyìnbó ni arábìnrin náà. British school ní ilé ẹ̀kọ́ yìí. Ojú wò ó títí tí a tún gbójú lọ sí ara ògiri. Ó wò ó títí tí a tún gbójú lọ sí ara ògiri. Ó ní àwòrán kan tó wà ní ara ògiri tó jẹ́ àwòrán ọmọ kékeré tí ń ṣe òyìnbó. Ohun tí Ojú wa ń wò tí ń wo sẹ́kítírì yìí títún wo ara ògiri yìí ò yé ìyá rẹ̀. Láàárín kan, Ojú dúró. Àwòrán tí Ojú ń wò lára ògiri yìí, wọ́n kọ orí síbẹ̀ lédè Gẹ̀ẹ́sì, wọ́n kọ ojú, wọ́n kọ imú àti àwọn ẹ̀yà ara mìíràn. Bí Ojú ṣàṣewò títí, ó fọwọ́ kan orí ara rẹ̀. Gbogbo wọn dúró, wọ́n ń wò ó, àti òyìnbó yìí pàápàá, ó ṣà ń rẹ́rìn-ín. Ó fọwọ́ kan ẹsẹ̀, ó fọwọ́ kan àwọn ẹ̀yà ara rẹ̀ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bó ṣe wà lára ògiri yìí. Eléyìí mú inú ìyá rẹ̀ dùn. Lẹ́yìn tó ṣe tán, òyìnbó ìbéèrè pé ṣá lè máa lọ. Ó ní bẹ́ẹ̀ ni. Wọ́n tún tẹ̀síwájú. Bí wọ́n ṣe dé ibi tí wọ́n ti fẹ́ gba aṣọ ilé ẹ̀kọ́, wọ́n fún un ní aṣọ. Wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, "Ṣé o nífẹ̀ẹ́ sí àwọ̀ yìí?" Ojú ní bẹ́ẹ̀ ni. Àwọn àsìkò tí Ojú ń dáhùn àwọn ìbéèrè yìí náà ni ìyá rẹ̀ àti àbúrò bàbá rẹ̀ ń ṣe àkíyèsí gẹ́gẹ́ bí ohun tí Dr. Kòfowórọlá àti dókítà kejì sọ fún wọn wípé gbogbo ìwà tó bá ń wù, ẹ máa ṣàkíyèsí rẹ̀. Bẹ́ẹ̀ bá lè kọ àkókò tó wu ìwà yẹn àti irú ìwà tó wù, ẹ kọ sílẹ̀. Eléyìí yóò jẹ́ ohun tí yóò ràn wá lọ́wọ́ láti mọ bí àlàáfíà ọpọlọ náà ṣe ń rìn sí. Lẹ́yìn tí wọ́n fún wọn ní gbogbo aṣọ ilé ìwé, Ojú sọ fún ìyá rẹ̀ wípé, "Ìwé mi ń kọ́?" Lẹ́sẹ̀kẹsẹ̀, àbúrò bàbá rẹ̀ mú fóònù, ó kọ gbólóhùn tó sọ sílẹ̀, ó sì kọ àsìkò tó sọ. Ìyá rẹ̀ kọjú sí arábìnrin títí mú wọn lọ láti ibì kan síbì kan wípé, "Ìwé ọmọ mi ń kọ́?" Arábìnrin náà ní ibẹ̀ náà là ń lọ yìí. Bí wọ́n ṣe dé ibi tí wọ́n ti máa ń kó ìwé fún wọn, wọn ò gba àwọn èèyàn láyè láti wọ ibẹ̀. Ibi tó tóbi gidi gan ni. Tẹ́ ẹ bá ti mú owó ìwé pélébé tẹ́ ẹ fi san owó fún ẹni tí ń bẹ ń bẹ̀, yóò wo kíláàsì tí wọ́n kọ sí, yóò ṣe wípé yóò tọpinpin láti rí wípé owó tẹ́ ẹ san ti dé department àwọn, yóò sì kó àwọn ìwé náà sílẹ̀. Ó rí i pé arábìnrin tí wọ́n bá ń bẹ̀ ń tọpinpin owó tí wọ́n san ṣó ti dé bí, torí ilé ẹ̀kọ́ ńlá ni. Ní Ojú ti sọ̀rọ̀, ó kọjú sí arábìnrin tí ń ṣe nǹkan lọ́wọ́ náà, ó ní, "Excuse me ma, ẹ jọ̀ọ́ mà, ó ti tó ìṣẹ́jú 10 tá a ti ń dúró.
Ẹ dákun, ẹ bá wa ṣe kíá. Lẹ́sẹ̀kẹsẹ̀, àbúrò bàbá rẹ̀ tún mú fóònù, ó kọ gbólóhùn yìí sílẹ̀. Ó wo aago tí wọ́n débẹ̀ lóòótọ́, ó rí i pé ìṣẹ́jú 10 gẹ́rẹ́gẹ́. Ojú sọ gbólóhùn yìí, bóyá ó wo aago tí ń bẹ́ńbẹ́ ni, bóyá ó sọ lọ́pọlọ rẹ̀ ni. Àwọn nǹkan yìí jẹ́ nǹkan ọ̀dùnnú fún ìyá rẹ̀. Nígbà tí ìyá Ojú wojú ọmọ rẹ̀, kò fẹ́ sọ̀rọ̀ láti má lè jẹ́ kó mọ̀ wípé nǹkan ń ṣe é, torí ojú ò rí nídìí pé nǹkan ń ṣe òun. Ó ní kóun sọ wípé, "Ojú ọkọ mi, wọn á tó dá wa lóhùn." Ṣùgbọ́n ìyá Ojú bú sígbe.
Ojú, ìṣẹ́jú 10 láti lò ń bí lóòótọ́. Ọkọ mi, ó ṣe, ó ṣe, ọkọ mi, máa sọ̀rọ̀, dákun, máa sọ̀rọ̀. Gbogbo ohun tó bá ti wá sí ọlọ́kọ̀, máa sọ. Ọkọ mi wà lálùbáríkà, wọ́n ṣorí, ò ní dèrò ẹ̀yìn lágbára Ọlọ́run, ò ní dèrò ẹ̀yìn, ò ní ṣàkóbàtà fẹ́ gbẹ́.
Eléyìí ya Ojú lẹ́nu ni, "Mummy, kí ló dé tẹ̀ ń sunkún?" Gbólóhùn yìí ta ìyá Ojú jí. Ó rántí wípé dókítà ní ẹ má máa jẹ́ kó mọ̀ wípé nǹkan ń ṣe òun, ẹ jẹ́ kó máa rí nírìí pé gbogbo nǹkan ń lọ létòlétò. Ìyá Ojú sáré kóra rẹ̀ jọ ní, "Ọkọ mi, mo bínú, mo rántí nǹkan kan ni." Ojú ní kò burú. Ó wá sọ gbólóhùn kan fún ìyá rẹ̀, ó ní, "Màámi, ẹ má máa sunkún mọ́. Ṣé mọ̀ yí pé ẹ máa ń sọ nígbà yẹn wípé béèyàn bá ń sunkún jù, ó lè fa ẹ̀jẹ̀ ríru?" Ní àsìkò kan, nígbà tí ẹ̀gbọ́n ìyá Ojú ṣì wà láyé, tí bàbá Ojú náà ṣì wà láyé, ẹ̀gbọ́n ìyá Ojú yìí ní ìpèníjà kan pẹ̀lú iṣẹ́ rẹ̀. Tó bá wá sílé àwọn Ojú, ìmọ̀ ń sunkún sunkún. Ìyá Ojú máa ń sọ fún ẹ̀gbọ́n rẹ̀ nígbà náà lọ́hùn ọ̀rọ̀ bí ìgbà tí ọdún wà ní ọmọ ọdún 5 rèé o, wípé, "Àǹtí mi, bẹ́ẹ̀ bá ń sunkún, ó lè fa ẹ̀jẹ̀ ríru." Gbólóhùn yìí ni Ojú rántí lásìkò yẹn. Orí ìyá Ojú wú, ẹkún yẹn mú un lẹ́mìí láti sùn, ṣùgbọ́n ó gbìyànjú, ó tiraka láti má ti ẹkún náà síta. Eléyìí jẹ́ àpẹẹrẹ rere àti ìdùnnú àti ìrètí fún ìyá Ojú àti àbúrò bàbá Ojú. Àwọn méjèèjì ṣe ọkọ̀ wọn kì. Arábìnrin tó ṣe sẹ́kítírì tí ń tẹ̀lé wọn ṣáà ń wò wípé, ha, ó mà wá ga o. Lẹ́yìn tí wọ́n ṣe gbogbo eléyìí tán, wọ́n mú wọn lọ sí yàrá hostel tí Ojú máa wà. Kódà ó rẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ó dára lọ́pọ̀lọpọ̀ ju ilé tí Ojú ń gbé pàápàá. Ìyá rẹ̀ ń wò nínú ọkàn rẹ̀ bí wọ́n ṣe ń súnmọ́ yàrá náà pé, ah ah, ó mà wá ga o, àfi bí ilé ìtura. Ìyún ló ń rò lọ́wọ́. Ojú ní, "Mummy, ṣé hostel mi rèé?" Ìyá rẹ̀ ní, "Bẹ́ẹ̀ ni, ọkọ mi." Ó tún dákẹ́, kò sọ kankan mọ́. Lẹ́yìn tí wọ́n dúró díẹ̀, arábìnrin kan wá. Hostel B ni wọ́n kọ sínú aṣọ tó wọ̀. Òun ni matron wọn ní hostel náà. Ó tẹ píìnì kankankan lára ilẹ̀kùn náà, ilẹ̀kùn náà ṣí. Ọmọ kan bẹ́ńbẹ́, ọmọ náà tí ju ọmọ ọdún 7 lọ, ń fi àwọn nǹkan kan ṣe iṣẹ́ lọ́wọ́. Nígbà tí Ojú wọlé, ó rí ọmọ náà, ó kí i. Matron tó wọlé sọ fún wọn wípé yàrá ọmọ yín rèé, èmi náà sì ni olùtọ́jú wọn, matron tó wà ní in charge room yìí, ìyẹn yàrá yìí. Wọ́n gba nọ́mbà ara wọn kó tó di wípé wọ́n ní kí Ojú jókòó pàápàá ló ti gbìyànjú àti jókòó, ṣùgbọ́n matron náà ní rárá, ò lè jókòó, wípé tó bá jẹ́ pé o ti dé, aṣọ ara rẹ̀ yìí wàá bọ́, a máa wẹ̀ fún ọ, wàá mọ́ tónítóní kó tó di pé o lè jókòó sí kankan nínú àwọn bẹ́ẹ̀dì, àti wípé aṣọ bẹ́ẹ̀dì tiẹ̀ pàápàá ló ní àǹfààní sí. Bẹ́ẹ̀dì tuntun ni àwọn ọmọ náà ní àǹfààní sí àti lò, kò ń ṣe bẹ́ẹ̀dì tí ọmọ iléèwé kan ti lò. Tí ọmọ kan bá fẹ́ kúrò nínú yàrá kan, bẹ́ẹ̀dì tiẹ̀ tó ti lò ní wọ́n á gbé lọ tẹ̀lé lọ sí yàrá míì. Ìyá Ojú ní, "Ẹ ṣeun, a dúpẹ́, lágbára Ọlọ́run, Sunday tó ń bọ̀ yìí la ó mú wá pẹ̀lú gbogbo ohun tó yẹ kí a kó wá." Báyìí ni wọ́n ṣe lọ. Bí wọ́n ṣe ń délé, ìyá Ojú ṣàkíyèsí wípé ayọ̀ tí ń bẹ nínú ọmọ rẹ̀ ó yàtọ̀ sí ohun tí wọ́n ti rí lára rẹ̀ láti bí ọ̀sẹ̀ bíi 6 sí 8 sẹ́yìn. Gbogbo ìgbà ni Ojú máa ń fi ọwọ́ lẹ́rọ̀ tí yóò máa ro ohun tí ẹnìkankan mọ ohun tí ń rò. Bẹ́ẹ̀ bá sì bí pé kí ní rò, á lóun ò tiẹ̀ mọ nǹkan kan tó ń rò. Ṣùgbọ́n ní ọjọ́ tí wọ́n dé láti ibi tí wọ́n lọ yìí, ìṣesí rẹ̀ yàtọ̀. Ó bẹ̀rẹ̀ sí ní bẹ́ láti yàrá kan sí míì. Oríṣiríṣi orin ní í kọ. Orin míì pàápàá, ìyá rẹ̀ lòun ò lè rántí. Orin míì pàápàá lára àwọn orin tí ọmọ yìí ń kọ, ìyá rẹ̀ ò lè rántí nítorí àwọn orin ìgbà kan nígbà tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní í kọ. Àbúrò bàbá rẹ̀ ní bóyá ó gbọ́ nígbà tí wọ́n kọjá lára àwọn kíláàsì àwọn ọmọ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ilẹ̀ ọjọ́ náà ṣú. Ìyá Ojú pé Dr. Kòfowórọlá lórí WhatsApp. Ó kí wọn kí wọn, ó ṣàlàyé Bí ọ̀rọ̀ náà ṣe lọ, Dr. Kofo sọ fún wọn wípé gbogbo ẹ̀ náà pátá ni mo ti gbọ́ lẹ́nu ọ̀rẹ́ mi Dr. Ayọ̀bámi, nítorí ó ní bí ẹ ṣe dé lẹ ṣe ti pè òun. Ìyá ojú sọ fún Dr. Kofo wípé bẹ́ẹ̀ ni mà, torí kí mo mọ̀ pé ẹ lè wà níbi iṣẹ́ náà ni mi ṣe pé. Inú Dr. Kofo dùn wípé èsì ayọ̀ tẹ́ ẹ fún mi lónìí, ó jẹ́ kí inú mi dùn kọjá bó ṣe yẹ. Ó jọ wípé àlàáfíà ọmọ yìí á ti wà lórí ipa tí ọ̀rọ̀ náà fi já sáyọ̀ délẹ̀. Nígbà tí Sunday dé, wọ́n kó gbogbo aṣọ tó yẹ kí wọ́n kó, àwọn aṣọ tó máa wọ̀ ní iléèwé náà wọ́n ti kó fún wọn. Tẹ̀sí dé kó tó di pé ìyá rẹ̀ bọ́ sínú ọkọ̀ gan pàápàá lójú ti bọ́ síta. Àbúrò bàbá rẹ̀ ní ojú ò wá dúró dè wá, ó ní mo wà nínú ọkọ̀. Eléyìí jẹ́ àwọn ọ̀rọ̀ tí kò ń sábà sọ látìgbà tí àìsàn yìí ti dé sí i. Wọ́n bọ́ sínú ọkọ̀, wọ́n dé ilé ẹ̀kọ́, wọ́n já ojú sílẹ̀. Fóònù kan wà ní yàrá àwọn ọmọ kọ̀ọ̀kan tí wọ́n ní àǹfààní àti pé òbí wọn. Ọmọ kọ̀ọ̀kan gbọ́dọ̀ mọ nọ́mbà ìyá àti bàbá wọn sórí. Ṣùgbọ́n látàrí ìpèníjà tí ojú ní, wọ́n kọ nọ́mbà màmá rẹ̀ àti WhatsApp nọ́mbà Dr. Kofo sí ẹ̀gbẹ́ kan. Wọ́n sọ fún wípé bó o bá ti fẹ́ pè, ibí ni kò ti wo nọ́mbà. Wọ́n ṣe ilé ìwé yìí lọ́nà tó jẹ́ wípé ọmọ ní àǹfààní àti pé ìyá rẹ̀ ní ìgbàkigbà tó bá fẹ́ pe ìyá rẹ̀ láti sọ ẹ̀dùn ọkàn rẹ̀ tàbí nǹkan kan tí ń dà á láàmú lọ́kàn kó tó di wípé nǹkan náà yíwọ́. Bẹ́ẹ̀ náà dẹ̀ rèé, àwọn kámẹ́rà ń bẹ níbi tó yẹ kí kámẹ́rà wà. Lẹ́yìn tó pé ọ̀sẹ̀ 2 tí ojú ti wà ní ilé ẹ̀kọ́ yìí ní fóònù déédéé dún ní aago 1:30 ọjọ́ tí à ń sọ yìí tí ń ṣe ọjọ́ Ọjọ́bọ̀. Ìyá ojú ti mọ̀ wípé àti ilé ẹ̀kọ́ wọn ni fóònù yìí ti wá. Ìpè yóò wá ń ṣe láti nọ́mbà tí ń bẹ ní yàrá ojú. Ó jẹ́ ìkan lára àwọn nọ́mbà tí ń bẹ ní ọ̀dọ̀ àwọn sẹ́kítírì. Kí ni ìpè yìí dálé lórí? Kí ni ohun tí wọ́n pè fún? Ẹ tẹ̀síwájú sí episode 8 ojú àníṣe àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ̀ bọ̀ lápò. Ẹ máa bá a bọ̀, ẹ máa bá gẹ̀ǹgẹ̀ǹgẹ̀ǹgẹ̀ǹgẹ̀ǹgẹ̀. Ojú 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 yíyọ lẹ́tìkẹ́. Ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe ń like, ọ̀rọ̀ yín á dayọ̀. Bẹ́ẹ̀ ṣe ń comment, ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín. Bẹ́ẹ̀ ṣe ń bá wa share, gbogbo olóore yín pátá tó Ọlọ́run ti yàn mọ́ yín látòdì ọ̀run ni yóò wà yín rí. Ẹ ṣé, a nífẹ̀ẹ́ yín.